Whatever covet this particular grace, can we celebrate mommy? Can we celebrate grandma? Màmá, mo fi ògo fún Ọlọ́run lórí ayé yín. Nǹkan tí mo kàn lè sọ lórí ayé màmá ni pé, first of all, wọ́n ní Jésù, wọ́n dẹ̀ rí àánú gbà. And màmá dẹ̀ dúró ti Ọlọ́run. Because that relevance, it is not as a result of rehearsal. Kò ń ṣe as a result of knowledge. Kò ń ṣe pé mo study music. Èèyàn lè study music kó dẹ̀ máa wà relevant. But ẹ wo ìgbà tí màmá ti ń ṣe kíni? Màmá ti ṣe 50 years on stage and she still relevant. Grandma, mo gbé Ọlọ́run ga nínú ayé yín o. Mo gbàdúrà pé èmi náà ríru oore ọ̀fẹ́ ìgbà lórúkọ Jésù. Èmi náà ríru oore ọ̀fẹ́ ìgbà. And another thing ni pé màmá wà so, kò ń ṣe pé bóyá pé mo rí wọn. Màmá wà so down to earth. Yeah. Láwa Yorùbá sọ pé ìpẹ́ rẹ̀ àwa tá a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ yìí, màmá sì believe nínú wa. The day ọjọ́ kan mò ń drive lọ, mo kàn déédéé rí nọ́mbà yẹn lórí fóònù mi recently, and it was international number. Mo kàn gbé, I was thinking it's one of my fans, and màmá kàn ní, "Ó dà, ṣé ìwọ ni Tolúwa ni?" Ah, mo ní bẹ́ẹ̀ ni o. Màmá ní, My name is Bọ́lá rẹ." Ṣe rí, mo fẹ́ darí mọ́tò yẹn kọ́ inú gọ́tà pé ẹ́ mo park láàrin ọ̀nà pé màmá ní, "Ọmọ mi, mo ti mi wá ọtí pẹ́. Ọlọ́run ló ṣe kí ni, Ọlọ́run ló fi ọ̀hún mi. Mo ti mi wá ọtí, bá ti dé Ìbàdàn, wá ṣe kí ni, wá kí mi." So màmá sì gbàgbọ́ nínú àwa ìpẹ́ rẹ̀ tá a sì ń bọ̀ yìí, and Ọlọ́run tó dẹ̀ ti dì yín mú lórúkọ Jésù kò ní padà lẹ́yìn yín. Mo celebrate grace o, more grace in the name of Jesus.